Akéwì Adé ní sọjọ́ ìbí, ẹjájọ́ rè kọ́mọ lọ́lá. Adéyẹmọ ní ṣayẹyẹ oríkádún, ẹjájọ́ gbọ́wọ́ ijó gẹ́ngẹ́. Abẹ́rẹ́ pọ̀rọ̀ wa tó pẹ́, ó yẹ ká yọ dúpẹ́ lọ́wọ́ bàbá òkè. Adéyẹmọ àṣèyí ṣàmọ́dún, ọdún ẹ̀ ló mọ̀ ṣe. Ọlọ́dún ní kọ́kọ́ mọ́dún ẹ̀ lọ́dún, bóyá tí mọ́dún tiẹ̀ nínú afárá, tẹ́kùlù mọ́dún tiẹ̀ lárèrè, tẹ́kùlù mọ́dún tiẹ̀ lápà. Tẹ́yẹ mọ́dún tiẹ̀ lójú ọ̀run. Àṣèyí ṣàmọ́dún, ó ti mọ́dún èyí lọ́dún, ìgbà rẹ̀ yóò sì mọ́ ọdún. Ó ti wá ṣọdún èyí lọ́lọ́lúwà, wàá ṣọ̀pọ̀ rẹ̀ lókè pẹ́ ní. Àṣèyí ṣàmọ́dún, ọmọ wọn nílọrin Àfọ̀njá, ọmọ ẹnu dòjúyọ̀. Ìlú tó tóbi tí ò léegun, ẹṣin léegun lé bàbá tiẹ̀, ẹ̀sìn sí lóru bẹ̀. Ọmọ ajé fi kálámù dá wọn lẹ́kọ̀ọ́ àṣẹ kan tán dígbọ́n. Ọmọ àfikéwú tọrẹ ní ọmọ àfiwà láàtọrẹ. Wọn ò ṣẹbẹ, bẹ́ẹ̀ ni wọn ò ṣoògùn nílùú Ìlọrin. Ọmọ ọba àgùn àjọmọ̀rí ẹlẹ́wà òbí àjòmí òjòmí, bí mo ti dégbò ayaba, bẹ́ẹ̀ ni èrè pèmí òkúkú dágẹ̀gàn. Ọmọ àjògbérù mi sọ mí, ẹni tó bá kúkú gbèrú ni ní sọ ni. Ọmọ sọgbódilé, ọmọ sọgbẹ́dìgbòrò, ọmọ aṣọ àtàndọ́jà. Àgọ́ abilalaláyà ni wọ́n kí ọ. Ọmọ ọba àgùnsá ni ọ. Akéwì Adé, àṣèyí ṣàmọ́dún lọ́lọ́lúwà, wàá ṣọ̀pọ̀ rẹ̀ lókè pẹ̀. Ibi gájágájá là ń bá pa, ibi gìjàgìjà là ń bẹ́kùn, kókókó la rọ tá lé. O ò ní fìgbà kankan ṣàìsàn láyé bí, o ò sì ní tẹnugbó bí ọwọ́. Torí pèdèpèdè ní akéwì ní ọ́, àsùnjẹ́lá ní ọ́ lọ́lọ́lúwà, wàá ṣọ̀pọ̀ rẹ̀ lókè pẹ́ ni. O ò wá ní tẹnugbó bí ọwọ́ láyé bí, ayé ò ní mú ẹ lóhùn. Happy birthday to you, Akéwì Adé. Àdúràgbèmí Akéwì ló ń forin ewì kí ọ pé long life and prosperity. Àṣèyí ṣàmọ́dún lọ́lọ́ Olúwa, wàá ṣọ̀pọ̀ rẹ̀ lókè pẹ́.